Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Tell us what really happened.
Ọpẹ́bùkọ́lá, we all know that our wife, in-law wa, drama queen ní in-law wa. Ẹ sọ̀rọ̀ Supreme.
Mo mọ̀ Ṣàìní sùúrù, mo kàn ń try láti ó funny ló
Ẹ fi Supreme wá sílẹ̀, á ti mọ bá a ṣe manage Supreme.
Mo understand, I know. But mo kàn ń wò ní pé ṣé ẹ rò pé the timing is somehow wrong, because ó máa wá dàbẹ̀ ni pé you are opening doors for these people, because mo mọ nǹkan tí wọ́n fojú ìyá Mohbad rí gbà yẹn.
But Supreme is Supreme. Do you understand? Supreme, like I said, is a drama queen. I understand that. Why? Let's move past that Supreme.
No, please let me express myself, please. I'm not always on platforms. I'm just tí bá ti wá sọ náà yìí.
Okay, go ahead.
Please let me express myself, please.
Ó yá, sọ̀rọ̀.
Okay.
Mi ì fẹ́ gbọ́ ọ̀bọ̀n. Ṣayọ̀.
Sir, thank you, sir. I don't know if you are hearing me now.
Ok, a ti ń gbọ́ yín sìn.
Ẹ ṣe, mo máa bẹ̀rẹ̀ níbi ọ̀rọ̀ àdúrà tí wọ́n ń sọ yẹn. I think there is nothing bad if Àdúrà has his own lawyer. So we shouldn't be bothered about that. It's
Ẹbẹ kò báàdì kò ní lọ́ọ̀yà bẹ̀ tó bá ní ogun tó ń jà nìyẹn, bẹ̀ tí ó bá lógun tó ń jà, kí ló fẹ́ gba lọ́ọ̀yà fún?
Ogun tó ń jà ní because we all say that he knows what is going on. So ìgbà wo ni ò ní ìdí lọ́yà? At the end of the day, táwọn ọlọ́pàá bá ṣe ẹ̀kan ṣe, ó máa gbà. And tó fẹ́ òtítọ́ lọ́yọ̀ ọdún. Tá a bá fẹ́ kó sọ òtítọ́, ṣì wà pẹ̀lú lọ́yà Wùmí. How do you want this guy to say his truth? How do you want this guy to say his truth? So for me, personally, I'm not going against it. Whosoever that wants to help him, let them help him. It's just like Baba, it's just like this. Every tó kálukú bá fẹ́ fowó ẹ̀ sí, it's our man, it's not of so we shouldn't be bothered about people contributing. We are giving Baba.
Èmi ò sì.
You know what I'm saying, sir? So it shouldn't be our headache. Our headache is Adura, say your truth. That should be what we should be talking. We should not be minding ẹ wọ́n fẹ́ dáwó fún wọn. Ìgbà tó ń ṣe mí ni mo fẹ́ fún lówó, ṣówó àpò mi ló fẹ́ gbà ni. Ṣé get tí mò ń sọ níbẹ̀ yẹn? Then back to the Somo wisdom. One thing I that is something some of my kò pé ọ̀tọ̀ ní fídíò yẹn.
Ẹ try kẹ wá network lọ́dọ̀ yín.
Ẹ má ẹ kí n we should not be saying what is focus wa ni justice for.
Ẹ try kẹ wá network lọ́dọ̀ yín.
Thank you.
Kí ni ẹ tún ti ń crack? Yeah, Mariam.
Ẹ káàsán o, ẹ káàsán gbogbo ilé o. Onílé, ẹ káàsán sá, ṣàlàáfíà lẹwà. Dára tí ṣe ń gbọ́ mi báyìí?
À ń gbọ́ ẹ.
Ṣé rí ẹ kàn sọ pé kó má wá lọ́ọ̀yà ni, ó máa gba lọ́ọ̀yà òun tó yóò náà máa gbẹnu sí mike yẹn àdúrà. Ṣé ẹ mọ̀ pé tẹ́lẹ̀ gbogbo wọn ìṣọ̀kan ni gbogbo wọn jọ wà? Mo sọ fún yín pé òun godmother agbẹnusọ fún Wùníwìní àti Caro White, they are not in good terms, because mo ń kọjá lọ lórí fence ni mò ń gbọ́ tán sọ pé case tó wà láàrin bọ̀dá Yomi àtàdúrà, 500,000, 500,000 òun ni godmother Wùnmí ló fún Òbúkọ White, ló fún Òbúkọ White. So by all means, gbà tó dẹ̀ ti sọ̀rọ̀ mọ́ láàrin wọn, ẹ dẹ̀ mọ̀ pé lọ́ọ̀yà ẹni tá à ń sọ kò lè jà fún àdúrà mọ́. But nǹkan tèmi kàn fẹ́ sọ ni pé we are getting there. Àti rí justice yẹn, we are just about, like they said, 69% láti wà báyìí. Very soon, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tí wọ́n ń bò, that factual, that thing that happened that day tí wọ́n sọ fún wa, tí wọ́n ń pẹ̀pẹ̀, tí wọ́n ń pẹ̀pẹ̀, tí wọ́n ń pẹ̀pẹ̀ yẹn, at the end of the day, ìgbà tí wọ́n bá mú nurse, tó bá so nurse mú, tó so Spending mú, Gbogbo nǹkan tó rí tó ṣẹlẹ̀ lójú wọn, wọ́n á kà. Nítorí pé mi ò ní rò pé bóyá wọ́n máa lọ, wọ́n máa fẹ́ lọ jìyà oníyà. Bó dẹ̀ mọ̀ pé ìyá nọ́ọ̀sì ò ní gbà, torí ìyá nọ́ọ̀sì ìtara máa mú un. Tọ́mọ ẹ̀gbọ́n ò bá fẹ́ sáré, tè máa sọ fún pé má jẹ́ kó tàn ẹ́ o, tètè sọ nǹkan tó mọ̀ nípa ikú Mohbad o. Ọjọ́ tó pè é pé kó wá tweet ọmọ yẹn, kí ló ṣẹlẹ̀ sí? Kí ló dé? Kí nìkan tó ṣẹlẹ̀ sí tán ní kó wá tweet ẹ̀ tí wọ́n fi dúró díẹ̀ all the way from Kútọ́nù, ládùú gbogbo hospital tó wà ní Nàìjíríà, ní Lagos State yẹn? Even apart from hospital, chemist wà ń bẹ̀, pharmacy wà ń bẹ̀. Ẹ wá dúró títí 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 fẹ́ni tó ń bọ̀ látòdìdí Kútọ́nù. So definitely there is something that they are hiding that they don't want people to know. Wọ́n rò pé káwọn sín lókun òru, but at the end of the day, ó ti wá kọjá agbára wọn, ó ti kọjá bí wọ́n ṣe lérò. But notwithstanding, we are not àfọ́ o. A mọ̀ pé justice yẹn, we are going to get it, either they like it or not. Mohbad is getting justice. That is all I know. It's 100% sure, and that justice is sacrosanct, bí àṣà bọ̀dá Yomi. So àfọ́.
Ẹ Mr. Lati, bro, a ti ń sọ̀rọ̀ nurse. Ṣé ẹ mọ̀ pé ojoojúmọ́ nurse yẹn upload ẹ̀ sórí Instagram ẹ̀? Bí ò upload laughing emoji. Àná alánà tán tún dájọ́ pé nurse àti kinní kan. Ó tún fi orin wèrè kan ló tún fi like bí kò ń ṣe yẹ̀yẹ́. So gẹ́gẹ́ gan, ó ní nǹkan kan tó ẹ́ pò ń gan fi pamọ́. Tàbí ó ní nǹkan kan tóun náà fi pamọ́.
Onílé, onílé, ṣó wà ń bẹ̀? Deborah.
Bọ́dá láti, ẹ káàsán sà.
Ẹ káàsán. Ẹ káàsán.
Ẹ káàsán gbogbo ilé, ẹ káàsán gbogbo commenters, ẹ kúṣẹ́ sà. Ó wà ń bí sà. Mò ń gbọ́ gbogbo atótónu àwọn ènìyàn látara. Lákọ̀ọ́kọ́, ẹni tó fún mi ní gift, ẹ ṣé gan-an, mo dúpẹ́ o, mo mọ̀ lóore o.
Yẹmi Osis.
Gbogbo ẹni tó fún wa ní. Àyẹ̀mí ó sì ṣe ya. So sorry, my sister, I wasn't looking at the screen. Ẹ ṣé gan, thank you so much. God bless you. Yeah. Wọ́n ń sọ̀rọ̀ nípa èèyàn méjì tó wà nínú ilé wípé wọn ò mọ̀ àbí nǹkan kan. Ṣé mọ̀ wípé èèyàn méjì yẹn, a lè link ẹ̀ mọ́ audio tí Mohbad fi ń pariwo, tó fi ń pariwo, tó ní àwọn fẹ́ wá jọ òun mọ́lé, òun ya sá lọ, àwọn ojú tóun ò rí rí. Ṣé mọ̀ wípé Spending náà sọ wípé àwọn méjì yẹn òun ò rí wọn rí náà, wípé àwọn táwọn ò mọ̀ rí ni àwọn méjì táwọn bá nínú ilé yẹn. So ó ń jọra wọn mọ́ra wọn bọ̀ díẹ̀díẹ̀. So wọ́n ti pẹ́ tán ti ń dẹ ọmọ yìí, wọ́n ti ń dẹ, wọ́n ń dẹ, wọ́n ń dẹ kó tó di wípé ọwọ́ wọn padà dẹ náà ni. Now èmi ń tèmi màá fẹ́ ní wípé kẹ́ má jẹ́ ká mi kàn lórí ọ̀rọ̀ wípé DPP ní wípé Spending àti nurse ó dá báyìí nísìn. Tí Spending bá decide láti lọ jẹ ìyà gbogbo ìyà tó wà ńlẹ̀, then so be it.
Onílé, tó bá ṣe tán, jẹ́ kó jẹ́ kí gbogbo wa sọ̀rọ̀.
Olabisi Job, can you mute, please? Olabisi Job.
Okay, sir. Okay, sir. Okay, sir.
So all right, ma. So tó bá decide pé òun lòun fẹ́, ẹ mọ̀, Jesus Christ, according to Christian part of the world, he came to the world láti wá kú fún ẹ̀ṣẹ̀ ọmọ aráyé. So Spending can also decide wípé gbogbo àwọn 15 tó ti ń pariwo, tó ń pariwo láti jọjọ́, I want to go and die for their sin. That shouldn't be a problem to us. At least wọ́n ti gbé méjì jáde náà. Let's hear what those two will say. I tell you, by the time they start speaking, then we will start having new leads. Bọ́n bá ṣe ń sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan la máa máa ní new lead. Tó bá jẹ́ wípé lótìtọ́ àti lódodo, tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo ni ọlọ́pàá tán ti wà, wọ́n mislead àwọn ọlọ́pàá láti jọ ọjọ́ yìí, ọlọ́pàá dẹ̀ ready láti ṣe iṣẹ́ wọn bí iṣẹ́ nísìn, then àwọn méjì tán deyín mọ́ yìí náà, ó dáa bẹ́ẹ̀. Then I will advise Mr. Yomi, since tí àwọn ọlọ́pàá DPP wọn tí ì di eyín mọ́ àdúrà lórí gbogbo nǹkan tó ṣe tó ń lọ yìí, wọn ò gbọ́dọ̀ gbàgbé ọ̀rọ̀ 3 seconds video yẹn o. Àwọn káwọn sì di eyín mọ́ àdúrà síbẹ̀, kán sì di eyín mọ́ àdúrà síbẹ̀, because Àdúrà ló wà nínú handle tó chat wọn, according to orúkọ tá a rí ń bẹ̀ tán fi wọ́n wá. Àdúrà ló wà nínú ẹ̀. So tán bá sì dé yín mọ́ àdúrà náà lọ́nà tí oní 3 seconds video wípé ó fẹ́ fraud àwọn ẹ̀rí pa, tún sì máa ní àwọn new lead kan náà láti ọ̀nà yẹn. Initially, mo sọ náà ńgbà kan pé ẹ má dá Wùnmí lẹ́kun láti wá máa láti máa grant interview. The more she comes out, the more tó máa máa fún wa lótìtọ́ ọ̀rọ̀ kankan gbọ́. The more you try to lie to impress, the more ló máa máa sọ àwọn àṣírí ọ̀rọ̀ kan jáde tá máa máa rí. So no problem. So far so good. Coroner inquest is starting next tomorrow. We are having our protest tomorrow, though the plan has been changed according to ẹni tó lead wa. So let's see what those two things will bring. Then probably it will give us new direction, or it will tell us the direction we have, we should stick to it. Thank you, everybody. God bless you. Ẹ ṣé gidi gan. Ẹ ṣé gan ni. Auntie Debbie.
Ẹ kúrọ̀lẹ́ àbí ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́. Mo kí gbogbo panelists o. Mr. Onílé, báwo lára yín?
Yes.
Kí gbogbo àwọn panelists, mo dẹ̀ kí gbogbo àwọn commenters pátápátá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró tán lórí òtítọ́ fún justice for Mohbad. Mo gbà á ládùúrà lórúkọ Jésù, Ọlọ́run á dúró tì yín, ẹ̀yin náà ò ní pàdánù ọmọ lórúkọ Jésù, ẹ̀ ní pàdánù àwọn olólùfẹ́ yín. Ẹ jọ̀ọ́, question kan tí mo fẹ́ béèrè ni pé ẹ kí ṣé Zomo ni wọ́n ló sọ wípé òun wípé Wùmí àti Mohbad ló ń jà, wípé òun lòun record wọn?
Bẹ́ẹ̀ ni mà, wọ́n ní Zomo ló sọ bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin commenters, ṣé lóòótọ́ ni Zomo sọ wípé òun record Mohbad pẹ̀lú Wùmí, pé wípé Wùmí àti Mohbad ló ń jà, pé ṣe lòun record wọn? Ok, wọ́n ní yes.
No, no, no. Nǹkan tó sọ kọ́ nìyẹn.
So ṣebí bàbá Mohbad sọ pé kò sí Zomo nínú ilé yẹn.
Ó ní no, nǹkan tó sọ kọ́ nìyẹn o.
Àdúrà tí mo kàn fẹ́ gbà fún gbogbo wa ni pé May Mohbad family never happen to any one of us in Jesus' name.
Ẹ gbọ́.
May Mohbad family never happen to us in Jesus' name.
Hello, Sister Debbie. Ọ̀rọ̀ tó sọ ni wípé Mohbad àti ìyá Wùnmí lọ́kọ́kọ́ ń jọ ní argument tó ń fà. Mohbad wá ń record. Ìgbà tó tún yá, ó tún ní Mohbad àti Wùnmí ń jà. So Mohbad wá gba fóònù òun, ó wá ń fi fóònù òun record ẹ̀. So àwa wá ń béèrè question yìí, báwo ló ṣe máa possible, ẹni tó ń jà òun náà ló tún mú fóònù dání, ló tún ń record?
All right.
Yeah, in fact, in fact.
Ṣé Kings Ẹ ṣé, Kingsley, thank you so much. Mo babe, thank you so much. Èmi náà gbọ́ yẹn náà pọ́n ní Mohbad ló ń record while he was fighting. I doubt that. I don't mean rí reason tí èèyàn mẹ́ta máa fi dúró ní méjì méjì, kò possible. So gbogbo area yìí náà ní káwọn ọlọ́pàá really bá wa ṣiṣẹ́ wọ̀. Gbogbo area yìí ní káwọn really bá wa ṣiṣẹ́ wọ̀, if truly tí àwọn ọlọ́pàá bá ti ready àti bá wa ṣiṣẹ́. So let's see how it's going to go. They keeps coming out to tell lies, from one lie to other, from one to another. It's just so unfortunate. Nigeria tabara wa ni, we will make it work, and it's going to work by God's grace. It's going to work by God's grace. Thank you. Olabisi Job, ṣe fẹ́ bá wa sọ̀rọ̀?
Ẹ mo bèbè ń kí yín ní comment section, Mr. Onílé, mo bèbè ń kí yín ní comment section pé báwo lára yín.
Yeah, mo babe, ẹ ṣé jàre, mo adúpẹ́ fọlọ́run o, mo babe, thank you so much.
Ẹ káàsán sá o.
I'm getting better, ma. Thank you. Ẹ káàsán ma, Ọlábísí.
Àwọn ẹ̀yin daddy àti mummy, ẹ jọ̀ọ́, èmi náà ní ìkọ̀kọ̀ tí mo fẹ́ sọ ní sà. Mo dẹ̀ fẹ́ mú wa lọ sẹ́yìn díẹ̀ nípa ìjà tí wọ́n ní Mohbad já kúrò ní show kó tó di pé ó dé ilé. Kò possible kí Prime Boy máa bá Mohbad jà nínú show yẹn, ká má rẹ̀ ẹni tó máa na Prime Boy fún Mohbad. And then gbogbo yín, social media, everybody, gbogbo yín lẹ ní phones lọ́wọ́ bíbẹ̀ yẹn tẹ́ lè ṣe kámẹ́rà bí Mohbad àti Prime Boy bó ṣe ń jà. Prado tí Mohbad fún ní blow tí ẹ̀jẹ̀ fi ń yọ, ẹ̀yà fún wa, àrí fọ́tò ẹ̀ o tẹ́ fi dé ilé. And then òkú tó ti kú, tó ti stiff sílẹ̀lẹ̀, Kò possible kí ọrùn ẹ̀ kán o. Ọrùn òkú yẹn ti kán before kó tó kú ni. Ọrùn òkú yẹn ti kán síbẹ̀ before kí òkú yẹn tó kú. Ok, ẹlẹ́ẹ̀kẹta tí mò ń gbé wa lọ ní sà, wọ́n pariwo pé bàbá Mohbad ló pa Mohbad. Bàbá Mohbad ò sí nínú ilé yẹn sà.
Ẹ rà wá o.
Wọ́n pe ẹ̀rá sà. Ok, wọ́n pe daddy Mohbad pé kí daddy Mohbad máa bọ̀ ní.
Ọlábísí, ẹ jọ̀ọ́, tètè bá make a submission yín yẹn kíákíá so that a lè gbọ́ from Break the Silence. Yeah.
Bí ẹ̀jẹ̀ ṣe dénú aṣọ, ẹjọ́ a fẹ́ mọ̀ ọ́, because mo máa fẹ́ sọ̀rọ̀ sí nǹkan báyìí, mi ò kì í ráyè. Ẹjọ́, nǹkan tó ń dùn mí lọ́kàn ni mo sọ yẹn. Ẹ̀jẹ̀ tó wà nínú bedsheet yẹn, nínú duvet yẹn, a fẹ́ mọ̀ bí ẹ̀jẹ̀ ọwọ́ tó kàn rọra ní mark tí ẹni yẹn dẹ̀ wà ló tẹ́ni yẹn dẹ̀ wà òkè láàárọ̀ Monday tó fi wá kú ní àárọ̀ Tuesday. Ẹjọ́, kán bá wa tàn mọ́lẹ̀ síbi ibẹ̀ yẹn, àwọn tó ń ṣe interview. Thank you very much.
All right, ẹ ṣé mà. Please, everybody, let's keep tapping. Let's keep tapping. Break the Silence. Can we have you, sir? Well done. Ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe.
Break the everything. Break the stupid things.
Olórí ẹbí ni sẹ́ẹ̀.
Break every goddamn things.
Break the silence.
Baba. Wọ́n máa mọ̀ lára. Ah, Mr.
Break the silence.
Andy, well done. Onílé ayọ̀bọ̀dí.
Break the silence. Good afternoon.
Baba,
Fine, sir.
Good afternoon, everybody.
Getting better.
I will give you chance, but I will give you chance to
Adúpẹ́
Ẹ̀yin lọ sógun tẹ́ ìwí nìrí ni.
talk. Hold on, hold on, Yomi, hold on. I will give you chance to talk. Before you talk, Yomi.
Andy máa block yín o.
Hold on, hold on, Debbie. Ó ní nǹkan mo fẹ́ gbé Yomi débẹ̀ ni so that mo mọ̀ nǹkan tí Yomi fẹ́ sọ, mo read the mind ẹ̀. Yeah, but let me say this. Ẹnì kẹta tí Wùnmí wá dárúkọ lórí interview, Zomo, yeah, mo ní àǹfààní láti pàdé ẹ̀ lórí platform kan ní àárọ̀. Yeah, mo bí ní question mẹ́ta because èmi mọ ibi tí mo ríran dé nínú justice for Mohbad yìí. The first question tí mo bí, mo ní on the 13th of September 2023 at the burial ground of Mohbad, mo ní ṣó wà ń bẹ̀? Ó lóun ò sí ń bẹ̀. Mo ní ok, kò sí problem. Hold on, Yomi. Mo ní ok, kò sí problem. Mo ní second question lélẹ̀. Mo ní ìjọ́ wo ló rí Mohbad face to face tàbí tó pè lórí phone? Ó ní a year plus. Mo ní okay. Mo wá quote Joseph Aloba, who happens to be Baba Mohbad father. Mo ní Baba Mohbad nínú submission ẹ̀, ó sọ pé pastor ni bàbá ẹ̀. Ó ní bẹ́ẹ̀ ni. Mo ní pastor tó wà ní burial ground yẹn ní òkú Mohbad, mo ní ṣé daddy ẹ ni? Kò lè dáhùn question yẹn. Ó sọ pé òun ò rí fídíò yẹn dáadáa, online lòun ti rí. Mo ní ó dán Yọmí, ó dán Yọmí, ó dán Yọmí. Mo ní okay. Mo ní bí wọ́n ṣe rí ní online yẹn, bẹ́ẹ̀ náà lèmi náà ṣe rí ní online. Mo ní but èmi rí ojú pásítọ̀ yẹn dáadáa. Mo ní nǹkan tí máa gbà á nímọ̀ràn ni pé bí orúkọ ẹ ṣe ń lọ lórí social media, you are a person of interest. Ó máa da kó mú lọ́ọ̀yà ẹ̀, kó gba police station lọ ní Oníkan ní Zone 2. Tí o bá lè ṣe yẹ pé Yomi Fábíyì kó mú ẹ débẹ̀, kó lọ ro tẹnu ẹ. Mo ní ó dàbọ̀ o.
Ẹ má jẹ́ kí rìn pa wá pọ̀ o.
Mo ní ó dàbọ̀ o. Mo ní àtúmọ̀ríra. You can go on, break the table, the Odogwu of justice, the cornerstone.
Ìjáyà gbogbo àwọn anti justice àti gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní justice, ìjáyà gbogbo àwọn tó fi justice ń pawó. Break the silence.
Wọ́n máa mọ̀ lára. Bàbá sọ pé justice for Mohbad, wọ́n máa mọ̀ lára. Ntúnú yìí kàn ṣe dùn ní pé platform yìí ó sì dúró digbí, kò yẹ̀gẹ̀rẹ̀. So gbogbo àjọ break ẹ̀ ni. Ó sì yẹ èmi nìkan kọ́ mò ń break ẹ̀, bọ̀dọ̀ àti náà ń break ẹ̀. Àmọ́ ẹ má sọ pé èmi nìkan mò ń dá break, àjọ break. Anyway, mo ní àǹfààní láti sọ fún yín pé the current commissioner of police, nígbà tó máa pè mí ní alẹ́ àná, mo lọ bẹ̀ lọ́sàn-án, àríra, mo ṣe meeting pẹ̀lú ACP. Wọ́n ní ká ṣe. Nígbà tó máa di alẹ́, wọ́n ní àwọn máa dúró dè mí lọ́fíìsì, kì í ṣáà máa bọ̀.
Gbogbo ibẹ̀ ti dá. Mo ṣáà débẹ̀ nígbà tá a máa, he is such a lovely, lovely soul. Ẹ kọ́kọ́ bá mi fún CP yẹn ní àtẹwọ́ padà láti ẹ bá mi fún CP yẹn ní àtẹwọ́. And by the time we were able to finish the preliminary meeting yesterday, the Deputy Commissioner of Police Ops Operation, the entire Lagos State, the Assistant Commissioner of Police was also there. Wọ́n dẹ̀ pé Deputy Commissioner of Police SCID lórí phone. The four of us were together, and the Commissioner of Police said, number one, rally wa yẹn, àwọn ò sọ pé ká cancel ẹ̀, but ká má ṣe níbi tá a ti fẹ́ ṣe yẹn, ká ṣe rally yẹn wá sí ọ̀dọ̀ àwọn bẹ̀ yẹn. So we should bring our rally to the Commissioner of Police office. Wọ́n ti ṣètò pé kó gbà wá lálejò 4 p.m. They were so 2 p.m. we were assembled there. Wọ́n wá ń jẹ́ kó yé mi wípé àwọn fi ń dá wa lójú pẹ̀lú ibi tí ọ̀rọ̀ dé dúró nísinsìnyí pẹ̀lú update táwọn gbà yìí, they will get to the root of the matter and justice will be fully served. Pé àwọn tó bá ṣẹ́kù tó yẹ kó mú, tó yẹ kó wà ní case, they will ensure they do the due diligence. But kó má dẹ̀ pé bóyá àwọn lẹ́nu tí gbogbo wa bá ti wá ní ọ̀la, àwa 10 á wọlé lọ. We will have a round table meeting tí wọ́n máa ń ṣe níbi tí ẹ ṣáà mọ̀ bí tí president máa ń jókòó yẹn, tó máa ń ṣe pẹ̀lú àwọn minister. So gbogbo our Break the Table Foundation represent Mommy Jokem, Lady Aries, that means Supreme Lady, Tẹ́ni Ọmọlógo, Music Pivot àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo wa máa pàdé, a máa wọlé lọ, a dẹ̀ máa sọ pé we know the truth. These are all the evidences that have, gbogbo àwọn evidence tẹ́ ń rí lóòótọ́ ni wípé kó tó di pé àwọn evidence yìí jáde ní command ni wọ́n ti duplicate file lọ sí DPP. So at that time wọ́n ti parí first phase of investigation. So in the light of this new one, ìgbà tó jáde, nobody was sending it to the command, and now our mandate, we're going to make all our demands known tomorrow. Àdéjẹ́ kó yé wọn pé ẹlẹ́ẹ̀kejì bẹ̀, the concert, they must give us approval for that concert so that a ní ṣe rally enjoy yẹn, but we will do justice concert for Mohbad. Bó ṣe fẹ́ jọ méjì papọ̀ lọ́la tẹ́lẹ̀ yẹn, wọ́n ní pé àwọn náà dey advice be more professionals should come into the preparation of a concert, that when we come tomorrow we discuss on all of that, that they are not, they are with the public. Wọ́n dẹ̀ jẹ́ kó yé mi pé as a matter of fact, no police or police under his watch will cover up murder or any truth about Mohbad's case. And ká fọkànbalẹ̀, AIG ń pè ẹ́, wọ́n ní ààrẹ ń pè ẹ́, olóò ṣe kí ni òun dáfá ẹ ò tí mọ̀ lára ni, tó bá mọ̀ lára wàá mọ̀ pé tí ààrẹ bá ń pè ẹ́ àti wọ àti fá, ààrẹ ní power lórí gbogbo ẹ̀. So everybody should calm down. All the new leads we are talking about will be attended to. It's quite unfortunate, the zomonization, nígbà tí ariwo bẹ̀rẹ̀, ó ti di aṣọ padà sí zomoli. A ti mọ̀ pé imolization ò sí mọ́, àmọ́ with we, imolization is still alive, and we would ensure that the album tí bọ̀bọ̀ yẹn ṣe kó tó lọ, ó máa padà á perform ẹ̀. Wọ́n fẹ́ wọ́n kọ̀, ó máa perform ẹ̀. And mo fẹ́ fi gbogbo alọ́kàn balẹ̀, ọlọ́pàá ò tí ì káwọ́ kúrò lórí gbogbo wọn o. Ẹ lè máa gbọ́ breaking news anytime, breaking news, breaking news, pé nọ́mbà tí yẹ kí ni ó ti ń bẹ́ anybody, but we are going to be going solo, and when it is time, you will hear from the government and the police. But you all can see now that Lagos State government under Governor Babajide Sanwo-Olu is not willing to cover up any crime. Is not saying no, he's not going to give Mohbad justice. He wants Mohbad to get justice, and he should get it the right way. And that is why gbogbo àwọn kàńdá, gbogbo àwọn tí wọ́n ti lọ́mọ gbogbo kínní ẹni pé wọ́n ti yọ gbogbo àwọn yẹn kúrò pé ọ̀rọ̀ ti fẹ́ máa lójú, a lè máa tún máa dá wọn tambolo dúró. Naira Marley kọ́kọ́, ẹ jẹ́ káwọn ẹlẹ́ni kọ́ máa live life wọn. Though bullying is not acceptable, but what they were looking for is who kpaid Mohbad. Ẹni tó pa Mohbad sínú ilé ẹ̀, ó mọ ọ̀rọ̀ ẹ̀. Instead kó farabalẹ̀ Kọ́ ra gba máàmù gàrí wọn ba, kọ́ dẹ̀ ra sọ fún wọn pé ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Tó bá yẹ kó fẹ́ bẹ̀bẹ̀ ni, àbọ̀ fẹ́ bẹ̀bẹ̀ fún clemency, kọ́ fún ìrọ̀rùn ṣe bọ̀, kọ́ máa lọ káàkiri, kọ́ máa sọ̀rọ̀ àwọn di celebrity, kọ́ máa parọ́ mọ́rú àwa, kọ́ máa ní nǹkan táwọn fẹ́ ṣe. Wọ́n ṣe exercise ni o. The truth will be established. A dẹ̀ ní fọmọdí, a ní fẹ̀mí ara wa di òótọ́ máa fúnlẹ̀, ṣùgbọ́n pé a ní fi gbogbo nǹkan ta ní ká fi jà yẹn, kò sí ohun tó jọ o, wọ́n máa mọ̀ lára. So lábẹ́ bó tilẹ̀ òun kórí, tomorrow we go to meeting. Everybody tó bá ń bọ̀, ẹ wọṣọ Mohbad tẹ bá fẹ́ wọ. If you are holding your placard, ẹ má ti wọnú Commissioner of Police office. Ẹ jẹ́ ká dúró níbi etí títì yẹn, ibi tó ti kọ Muiz Banire Street sí yẹn ní GRA Ìkẹjà. Gbogbo wa máa pàdé ńbẹ̀ with our banner and everything. Then we march in, then we meet with the CP and the whole world can see gbogbo ohun tí ó ń rùn àwa kúrò lẹ̀. Gbogbo musa musa mo jùjọba lọ, I have connection, kìíní kan, àwọn atúrọ́ tàbí èlùbọ́ tó bá ti yá, tí ọlọ́pàá bá ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, kò sí bó ṣe fẹ́ ṣe kíni, kò sí bó ṣe ní mọ̀ lára, because we are going to be standing firm and we are standing fully. No retreat, no surrender. So ẹ máa wòran lọ́bọ̀ gbogbo ètí wọn ń dọwọ́ bò yẹn, Ọlọ́run ti bá wa ṣe. Mohbad jà fún òun náà ń jà fún rẹ̀, báwa náà ṣe ń jà fún òun náà ń jà fún rẹ̀, kò fi dá wa. So everything is still going as planned. The only thing that we are shelving, we are only shelving it temporarily. Ó lè jẹ́ in the next 2 weeks la máa ṣe concert yẹn, ó lè jẹ́ in the next 3 weeks pàápàá, ìgbà tó máa lójú tó bá ti náwó gan gbogbo àwọn ọmọ òrùkúsù yẹn, we can be able to have our concert in peace and with serenity. So gbogbo ẹ̀yin tẹ́ bá pa Mohbad, ẹ má sá lọ, ẹ má fi dá èèyàn kan. Kò jẹ́ pé gbogbo yín tẹ́jọ́ involve kẹ́ yá dànù, kẹ́ wá fi èèyàn kan nìkan lẹ̀, ó máa padà rún gbogbo yín o. So no pátákópá in this case. Gbogbo yín ni kẹ́ dúró, kẹ́ maintain. No hunhun, no hẹ̀hẹ̀. Àbọ̀mire o, olórí ẹbí àti gbogbo olórí ẹbí fans.
Thank you.
Thank you.
Thank you very much.
Thank you.
Thank you so much, Mr. Yomi. Break the Silence Foundation. Thank you. You are indeed breaking the silence. Àwọn tí ó sọ̀rọ̀ sókè tẹ́lẹ̀ tí ń sọ̀rọ̀, àwọn tó dákẹ́ tẹ́lẹ̀, irú Zomo yẹn àti ẹ̀gbọ́n rárá tẹ́lẹ̀, but now òun náà ti ń sọ̀rọ̀. So a dẹ̀ mọ̀ pé gbogbo àwọn tó kù náà pátápátá wọ́n sì máa padà sọ̀rọ̀.
Mo fẹ́ bèrè pé Olórí ẹbí fídíò ẹ ti wo fídíò tí ní ọmọ ológo gbé jáde ń bẹ́rí àyẹn, ẹni tó wọ wúdẹ̀rì tó ń pàṣẹ nǹkan fún
Wọ́n náà fẹ́ fún message kan, Mr. Yomi.
Ẹ yà mú bọ̀.
Ó yá.
Mr. Yomi, láàárọ̀ yìí, King White ó wá sórí platform Àbẹ̀fẹ́, ó sọ wípé ẹ ti mọ̀ wípé wọ́n ti sọ fún yín pé àdúrà kan ló chat yín pẹ̀dẹ̀ ti agree pé, ṣùgbọ́n ẹ̀ mọ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ wá sọ fún public